Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
He said he demanded to see proof if video existed, and Mohbad's younger brother sent him a 3-second partly censored video. The actor said when he previewed the video, there was a violent argument in the background. He said he sent a petition to Lagos State Police Criminal Investigation Department, but was later invited and told that Mohbad's brother was impersonated. Recall that Mohbad tragically passed away in a controversial manner in September 2023 after exiting Naira Marley's Marlian Music over alleged failure of a record label to fulfill contract agreement. Odunayo Adelere reporting for Wisdom Yard Television.
Tó máa fi dé gbogbo bíbà, brake ti fail, mọ́tò wà wájú ẹ̀, tírélà wà wájú ẹ̀ tó face ẹ̀. Orí bíbà yìí ló gùn, ó gun orí bíbà ẹ̀rí bí tírélà yìí ṣe kọjá ìbẹ́ẹ̀ náà lòun náà ṣe ń bọ̀.
Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe.
Mọ́tò face ẹ̀, orí bíbà yìí ló gùn, orí bíi tó gùn báyìí, ó tún dá ọwọ́.
Ẹ yẹ bá ń pa tap, ẹ bá ń pa tap, ẹ bá ń pa tap.
Ẹ bá wa tap, ẹ bá wa tap abeg. Kó má bá a ṣe kí ní ẹjọ́ 100 to 100, 100 to 100, please.
Hello.
Ọ̀dàlà ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ jọ ẹ ṣe kọ́ wọn onílé mọ̀ kọ́ má máa wọ bọ́ọ̀sì kan náà wọn àti mọ́mí tí wọn ò ní sọ yín lẹ́nu aráyò ní sọ yín lórúkọ tẹ́ ẹ̀ ní tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ ò ṣe gbọ́ sà.
Àmín.
Kọ́ máa wọ bọ́ọ̀sì lọ́tọ̀ọ̀tọ̀.
All right.
Ṣe gbọ́.
All right. Ẹ ṣé mà.
95% is
Tó bá rí Deborah, tó bá rí accident yẹn, ah, Ọlọ́run máa yọ àwọn people yìí máa ní. Ọlọ́run máa yọ wọn máa ní.
Ẹ send ẹ sí mi ní WhatsApp.
Ah, wọ́n máa yọ wọn máa ní. Nàìjíríà yẹn. Ọ̀yà, ẹ sọ̀rọ̀, ẹjọ́ ẹja sọ̀rọ̀, ọ̀rọ̀ àdúrà náà la ṣe wà lórí àdúrà. Ẹ̀hẹ́n, ó dà pé kíní yìí ti dancing. Mo dẹ̀ wà wọn going to one hour, èèyàn àwọn èèyàn mi ò dẹ̀ wọ́n increase.
Ẹni bí láti.
Má.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ gbé fún yẹn kúrò ní speaker jọ.
Hello. Hello. Yeah. Mm. Accident ni tó bá Yorùbá ní mọ́tò ara ẹ̀ ní wọn ṣẹlẹ̀ ní kí lè happen. Accident ni. Ní Yorùbá ló tẹ̀sí dáadáa ká má rí ìjọba. So ní èèyàn ní mọ́tò ara ẹ̀ gan-an, ìgbà tó jọ́ náà náà lèèyàn sì máa gbà. Ẹ ti get ọ̀nà olúwa ní ò dáa, ọ̀nà olúyàn ní ò dáa. Ah, Ọlọ́run yèmí náà bẹ́ẹ̀ lọ́jọ́ kan tèmi náà lọ Nàìjíríà, ọ̀nà yẹn ò dáa ni. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọn ò mójútó àwọn international road bẹ́ẹ̀, wọn ò mójútó rárá. Ẹ wo rúùlù táwa wà níbí báyìí, ṣé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀? Wọ́n á máa gbowó road safety, wọn ò tọ́nà ṣe. Wọ́n á máa gbowó tax, road tax, wọn ò tọ́nà ṣe. Gọ́ọ̀mẹ̀ntì kan gba gbogbo owó yẹn lọ́wọ́ àwọn onímọ́tò, wọn ò tọ́nà ṣe. Ẹ ti get nǹkan tó ṣẹlẹ̀. Àá adjust, ẹ má worry, kọ́lọ́n tá a ṣe. All right, all right, all right. Ẹ ṣé gan ma, ẹ ṣé. Ó yá, Káyọ̀dé, sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Adékúnlé.
Hello, ẹ káàárọ̀. Oh, sorry.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Ah, okay, mo rò pé ẹ ní kí, I'm sorry. Ah, okay, mo rò pé ẹ ní kí.
Ah, kò sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Sorry, mo mọ̀ pé gbé mi wọlé o.
All right,
Ẹ má bínú.
All right.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yeah, nǹkan tí mo kàn tiẹ̀ fẹ́ sọ ni nípa ọ̀rọ̀ ẹ jọ̀ọ́, kí n tó sọ̀rọ̀ lórí àdúrà ẹ, mo kàn fẹ́ kí a kún fàdúrà everybody. I mean, Ọlọ́run ò ní jẹ́ kí ayé múyàn ṣe mọ̀. Ọ̀tọ̀ ní nǹkan táwọn tí wọ́n lọ tí wọ́n lọ, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n lọ ń ṣe, but ẹ mọ̀, ó ti lórí nǹkan kan tá ti wà tẹ́lẹ̀, so kọ́ má tibì kan múyàn síbì kan, kéèyàn kàn kún fàdúrà ní. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Because Ọlọ́run má jẹ́ kéèyàn rí kò ṣe dáadáa ṣe tí wọ́n. Mo kàn fẹ́ kẹ́ wà sensitive in the spirit, kẹ́ dẹ̀ mọ̀ pé like people will always say, àwọn tán wà irú àwọn Debbie àti gbogbo àwọn prayerful people, wọ́n á ní à kò ń ṣe ìjà ara là ń jà, ìjà ẹ̀mí là ń jà. Ṣó ti yé yín sà? Such that wọ́n á máa wò pé òkè ìkànlẹ̀ gbé dání, ẹ̀ tó ti fẹ́ lọ sọ́nà ibì kan, táwọn ò bá lè mọ́ táyàn bíbà, àwọn alómu lọ́nà bíbà. That's just my take on it. Ṣe mọ̀, kò ń ṣe pé ọmọ kan fojú amọ̀pọ̀ náà ò da, ṣó yé yín sà? But àwọn èèyàn náà ń gbàbẹ̀ tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀ sí wọn. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So Ọlọ́run ò ní jẹ́ ká rìn lọ́jọ́ tọ́nà bá máa dàrú. That's just my take on ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn. Ká kàn kó fàdúrà, ká dẹ̀ wà sensitive. So another thing, so where àdúrà wà concern, gbogbo èèyàn ti rí lójú àdúrà pé ó fẹ́ sọ̀rọ̀, but àwọn kan ń dìínà mọ́ mú wọn fẹ́ kó sọ̀rọ̀, but ó máa sọ̀rọ̀. Ṣé pé kò ní sọ̀rọ̀ yẹn, ẹ gbàgbé ẹ̀, ó máa sọ̀rọ̀. Tó bá ti dójú ìgbà tó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ yẹn. So gbogbo èyí tí Abọ́sẹ̀dé ń ṣe, tó ń filangba, tó ń filangba, tó ń ṣe balabala yẹn, ìyẹn ẹ má jẹ́ ká ẹ jẹ́ fìyẹn lẹ̀. When the time is right for him to talk, ó ti fẹ́ sọ̀rọ̀, but nǹkan kan ṣì ń press it down. But tẹ bá ti rí gbogbo ojú ẹ̀, ẹ ti rí guilt, ẹ ti rí báwo ni Yorùbá ṣe ń pe guilt, ìjẹ̀bi àbí whatever lójú ẹ̀. So ó máa sọ̀rọ̀ yẹn, gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo ohun tó mọ̀, ó máa sọ, because tá a bá jókòó, tá a bá wò ọ̀rọ̀ tá à ń sọ, ó ti ń lọ sọ́dún 2. Ọmọ ta ni ọmọ tó kù yìí? Ọmọ kẹ́yàn sọ bọ́n ṣe máa ń sọ ní ọ̀rọ̀ Nàìjà pé ọmọ kò léèyàn ni, but then àwọn èèyàn dìde lọ́tún lọ́sì lórí gbogbo platform. Tó bá ti dàbí pé ó ti fẹ́ lọlẹ̀, Ọlọ́run á tún gbá àwọn ẹlòmíì náà dìde. So ọ̀rọ̀ yẹn máa lọ fà gan ni, ó máa lọ fà, because Ọlọ́run fẹ́ ká rí, Ọlọ́run fẹ́ kéèyàn rójú àwọn aṣebi, Ọlọ́run dẹ̀ fẹ́ jẹ́wọ́ agbára ẹ̀ pé okay, even kéèyàn máa mọ̀yàn, ọmọ tó ti kú yìí fúnra rẹ̀, òun fúnra rẹ̀ gangan ó ń jà fúnra ẹ̀. So it's on that premise lèmi kàn fi mọ̀ pé a máa rí òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ yẹn. Gbogbo àwọn tó dẹ̀ lọ́wọ́ nú ẹ̀, gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, gbogbo àwọn tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn nǹkan tó mọ̀ tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀, tó dẹ̀ dákẹ́ tí wọn ò sọ nǹkan kan, gbogbo wọn, even ìyá Mohbad fúnra rẹ̀, àbúrò ẹ̀ tíyàn kan sọ̀rọ̀ ẹ̀ while ago pé imú ẹ̀ dàbí mú kinní kan, gbogbo wọn náà sì máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. But nǹkan kankan ni gbogbo platform máa ń sọ, àwọn platform tó ń fòótọ́ tó máa ń sọ pé ẹ má jẹ́ ká dákẹ́ lórí ẹ̀, ẹ jẹ́ ká máa sọ lọ, ká máa sọ lọ. Wọ́n kúkú ń gbọ́ wa, wọ́n ń wò wá, àwọn náà fa àwọn èèyàn síbì kan. Àwọn tó ń dojú ọ̀rọ̀ irú làwọn ìjọba, àwọn gangan ni, because ẹ gbàgbé ìyá Mohbad, ẹ gbàgbé gbogbo àwọn ẹ̀. Tó bá jẹ́ pé ìjọba ṣe nǹkan tó yẹ kó ṣe, bí ìlú tó níjọba làwa náà gbogbo wa wà ẹ̀, tó bá ṣe tó yẹ kó ṣe ni, àwa kọ́ la máa máa lé wọn mú, àwa kọ́ la máa máa lé wọn mú. Àwọn gangan náà máa sọ, àwọn náà máa mú A, náà máa mú B, náà máa sọ pé òkè, ìwọ wá sọ tó mọ̀, ìwọ wá sọ tó mọ̀. But tọ́wọ́n bá dẹ̀ ti ṣe yẹn, káwa ṣáà máa kígbe, ká máa sọ̀rọ̀, ká máa sọ tó yẹ ká sọ. Ẹni tó bá ti rẹ̀ díẹ̀ kó sinmi, ẹlòmíà tún dìde. Nígbà tó rí àwọn kan, Ọlọ́run tún gbá àwọn kan dìde. Bó ṣe máa máa rí yẹn, gbogbo àwọn tó wá ń ṣìbàjẹ́, tó ń ṣe in and out, mi mọ bí ṣe máa sọ, tó ń ṣe, tó ń ṣekú, tó ń ṣẹyẹ, gbogbo wọn, wọ́n máa máa separate wheat from the chaff. Wọ́n á yọ èpò kúrò nínú kámọ̀, àbáàná ṣe ń sọ.
Àlìkámọ̀.
Ẹ̀hẹ̀, ṣe mọ̀, wọ́n máa separate olúkálukú. Tó bá wá dé, gbogbo àwọn tó wá ń dúró lótìtọ́ àti lódodo, gbogbo àwọn tó ti sọ pé òkè, ibi tí mo dúró sí rèé, tí wọn ò yí sọ́tún, tí wọn ò yí sósì, Olúwa á jẹ́ kí everybody dúró. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe bí náà, ṣe understand? Olúwa, gbogbo wọn máa jábọ́. Àwọn tó lè withstand test of time, gbogbo wọn máa jábọ́ bọ̀. Gbogbo àwọn tó ń mú òótọ́, tó dẹ̀ wà lórí òótọ́, tó yẹ pé everyday náà ń jáde, náà ń sọ̀rọ̀, tó ń sọ pé òkè, tábà tó ti fẹ́ gbàgbé, àwọn kan á tún mú wa padà pé à, ẹ tún wo nǹkan tó ṣẹlẹ̀ ń bí, ẹ tún wo nǹkan tó ṣẹlẹ̀ ń bí. Everybody ń play part ẹ̀, Yomi ń play part ẹ̀, ẹ̀ ń play part ẹ̀, everybody, gbogbo àwọn host, everybody ń play part ẹ̀. Ẹni tó bá wrong, wọ́n á correct ẹ̀, ẹni tó bá right, wọ́n á correct ẹ̀. But one thing is certain, gbogbo wa ṣáà ń sọ̀rọ̀ ṣá, àwa tàdé jẹ́ panelist Náà tẹ́ pẹ́ nǹkan a lè gòkè sókè, àwa náà ń sọ tó yẹ ká sọ. So let's just keep you know let's keep pushing on. Ká kàn máa sọ pé òkè, ká tún máa mú àwọn èèyàn padà sẹ́yìn, because a lot of people tún ti gbàgbé. Àtàbá tún rán wọn létí pé òkè ilé ìtúnṣẹlẹ̀ bí wọ́n á òótọ́ mà ní, òótọ́ ni. Ṣe mọ̀, nǹkan tèmi máa rí, ẹ̀yin lè máa rí, nǹkan tẹ̀yin máa rí, èmi lè máa rí. So nǹkan tẹ́rìbọ̀dì bá rí, ẹ jẹ́ ká ṣáà máa sọ síta. Ibi tèmi ti mọ̀ nìyẹn pé ẹ mọ̀, at the end of the day, àgbájọwọ́ la máa fi ń sọ̀yà, wọ́n ní ọwọ́ kan ò gbẹ́rù dórí. So everybody, collective effort wa ṣá, mo mọ̀ pé ó máa yield result. But one thing is certain, wọ́n ń gbọ́ wa, everybody ń gbọ́ wa. Mo lè sọ fún yín pé even gan president ń gbọ́ wa, because wọ́n láwọn tó ń wò wá, tán lọ ń sọ fún wọn. Òun gá máa pẹ́ ọmọ wo náà ló ṣe látọjọ́ ọjọ́ ìtọ́ dẹ̀ ń kígbe kígbe látọdún 2 tọrọ tó bá dé, àwọn kan náà máa ní ẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, let's find a solution to it, which tó dẹ̀ máa jáde lágbọ̀rọ̀ Ọlọ́run. So wọn bá tèmi máa sọ nìyẹn sà. Ẹ ṣe gan, Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe. Ẹ lè drop mi kẹfẹ lòmíì sókè, mo fẹ́ máa ṣe nǹkan míì, mi ì dẹ̀ fẹ́ kí n máa pariwo. Ẹ ṣé gan, God bless you.
Ṣé gan ma.
Yeah.
Ẹ ṣe.
Yeah.
Tóyọ̀sí.
Ó ga. Àní dákẹ́ náà ni o, àní dákẹ́ lórí ọ̀rọ̀ àdúrà. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo, tá a pariwo, tí gbogbo èèyàn pariwo, mo mọ̀ pé àdúrà máa sọ tinú ẹ̀ jáde, torí ọ̀rọ̀ wà nú àdúrà tó fẹ́ sọ. Tí ò bá ń ṣe ìyá àdúrà, ọ̀rọ̀ wà nú àdúrà tó fẹ́ sọ, ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ń gbé nínú. Ẹni tó bá rí bí àdúrà ṣe rí á mọ̀ pé ọ̀rọ̀ ń gbé àdúrà nínú tó fẹ́ sọ. Ọ̀rọ̀ wà nínú ọmọ yẹn tó fẹ́ sọ, ṣùgbọ́n ìyá àdúrà ń pa ọ̀rọ̀ mọ́ àdúrà lẹ́nu. Kí ló dé? Tí ò bá ń ṣe pé bíyá ó ní nǹkan tó wà níbẹ̀, kí náà ń gbé àdúrà sápamọ́ fún bàbá ẹ̀ fún, tí wọ́n jẹ́ kí àdúrà lọ bá bàbá ẹ̀, tí wọ́n jẹ́ kó bá bàbá ẹ̀ sọ̀rọ̀, tí àdúrà di celebrity ọ̀sán gangan, tí àdúrà di celebrity ọ̀sán gangan tó ní bodyguard? Kí làdúrà, kí náà fi bodyguard tẹ̀lé àdúrà fún ẹ́? Kí náà fi Caro White àbí kí ló lóun jẹ́, àti Jápátá àbí kí lorúkọ kejì, táyé gbogbo yín jọ máa bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní life, tẹ́ bá ní life, gbogbo ẹgbẹ́ yín ti gbábi iṣẹ́ lọ láàárọ̀ kùtùkùtù, ẹ wá jókòó ti àdúrà, ẹ̀ ń ṣọ́ àdúrà kiri. Kí ni titi yín? Ṣẹ́bi yín làdúrà ni àbẹ́bí yín ni Mohbad? Ṣọ́mọ Èkìtì ni yín ni àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣe fẹ́ ṣòfò ni? Ṣẹ́yìn náà fẹ́ pàdánù ọmọ ni? Kí ló dé tẹ́ ẹ̀ fẹ́ kàdúrà sọ̀rọ̀? Kí ló dé tẹ́ ń tẹ̀lé àdúrà káàkiri? Kí lẹ̀ ń tẹ̀lé àdúrà káàkiri fún? Ẹ̀yin Caro White táyé yín ti bàjẹ́, kí lẹ̀ ń tẹ̀lé kiri fún? Kí lẹ̀ ń tẹ̀lé kiri fún? Ìwọ ìyá Mohbad, wọ́n sanwó ẹ̀mí ọmọ ẹ, wọ́n san fún ẹ, ológo ọmọ ẹ, owó tó ń sọ fún ẹ. Ṣé tí Mohbad bá wà láyé, ṣé o ò ní ná ju owó yẹn lọ? Owó tó ń fún ẹ, ṣé o ò ní ná ju owó yẹn lọ? Tó wá gbowó ẹ̀mí ológo ọmọ ẹ, tó gbowó ẹ, tó lè tó ti ṣùgbòdodo àbí báwọn ṣe ń pòwe yẹn, ó ti jẹ kinní kan, o gbàgbé, o ò lè sòdodo mọ́, o ò lè sòdodo mọ́ lórí ikú ọmọ ẹ. Àwọn tí òun ṣàwọn náà bí Mohbad, wọ́n jà fíkanfíkan, àtowó àtara àti ìlàágùn, gbogbo ẹ̀ lóníkálukú ṣàfihàn ṣe é pé kọ́mọ ilé rí justice. Ìwọ tó wá bí tó dẹ̀jẹ̀ lé lórí, oní kò ní rí justice. Tí ò bá rí lójú ẹ̀, lágbára Ọlọ́run á rí lẹ́yìn ẹ̀. Ìwà Bọ́sẹ̀dé Alámàlà á rí lẹ́yìn ẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi tún dá lérí queen mother wọn, olórí burúkú ló ń ṣe charity, charity, charity tí ò ní gbé ẹ̀ tó lọ ń ṣe, torí ìwọ ló mú wa débi tá a dé. Ìwọ Ìyábọ̀ Òjó, ìwọ ló gbé wa débi tá a dé yìí. Aláyé bàjẹ́, onídìí pẹlẹbẹ, aláyé bàjẹ́ tó pé wọ́n ò ní jèrè ọmọ. Tálálẹ́ bá ní kó dáa fún ẹ, táláàárọ̀ ò ní jẹ́ kó dáa fún ẹ. Ìwọ ló bá wa débi tá a dé yìí, wá lọ ń ṣe charity. Ìwọ náà mọ̀ pé òun forí gbèpè, wá lọ ń ṣe charity. Charity yẹn ò ní gbé ẹ lágbára Ọlọ́run. Àfi tí Mohbad bá rí justice nìkan náà ló kù. Ṣèbí ìwọ náà ti ń kábàámọ̀? Ṣèbí o ti ń kábàámọ̀? Àbó o ti kábàámọ̀ báyìí? O ti ń kábàámọ̀ oníkánípò mọ̀ ni, ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Tí ò bá ṣe pé bí ó ní nǹkan tí Wùmí ṣe sínú pósí Mohbad tó ní kó má ṣe, kó má ṣe pósí Mohbad, olórí burúkú, nígbà tí wọ́n padà wú ọmọ yẹn lórí oríṣiríṣi nǹkan tó ti dì síbẹ̀. Aláyé bàjẹ́, aláyé bàjẹ́. Ọlọ́run má yẹ káwọn ọmọ wa ṣìfẹ́. Àwọn ọmọ wọn ò ní fẹ́yàwó bíi Wùmí o lágbára Ọlọ́run. Ọ̀dẹ̀ wọn ò ní níyì ọkọ bí ìyá Mohbad lágbára Ọlọ́run. Ìyá Mohbad, kí ló dé? Kí ni Mohbad ṣe fún ẹ? 10 years àánú sí mọ́mí ló ṣàǹtẹnu mọ́ títí tọmọ yẹn náà fi kú. O forgive ẹ̀, ó tún kú tán, o forgive ẹ̀ náà, o dẹ̀ tún jẹ́ kó wọ̀n sí gbogbo aráyé.
Pé o ò forgive ọmọ yìí lẹ́nu abiyamọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún ẹ? Kí ni Mohbad ṣe fún ẹ? Ṣèbí ìwọ ló bí, ìwọ ló dẹ̀jẹ̀ lé lórí. Owó wo náà promise ẹ? Kí ni nǹkan tó promise ẹ tó le tó ẹ̀mí ọmọ ẹ? Tó le tó ẹ̀mí ọmọ ẹ, torí ọmọ ẹ ò ní rí ìdájọ́ òdodo. Ẹ́ Dàrúṣà wà ń bẹ̀, àdúrà wà ń bẹ̀, lọ́ọ̀yà wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Kò wá sẹ́ni ṣé àti gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad náà, kò sí anybody tó tẹ̀lé jáde tó lè ṣe show fún Mohbad. Kò sí anybody nínú àwọn ọ̀rẹ́ Mohbad tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń mu. Ah, wọn ní ọwọ́ epo láráyé ń báni lá, aráyé ò ń báni látẹ̀jẹ̀. Ah, in fact, wọ́n ní ká dijú ká ṣe bí ẹni kú. Mohbad ti kú báyìí, a dẹ̀ ti ń rí àwọn tẹ́ pé àwọn tí wọn mọ̀ rí rárá náà máa ń jàjà fún, náà ń ja justice fún Mohbad. Wọ́n ń gbàdúrà pé kí Mohbad rí justice. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá jẹ, tẹ́ ẹ̀ bá mu, gbogbo yín ẹ ti yẹrí, ẹ ti yẹrí. Kí ló dé? Kí lọmọ yìí ṣe fún yín? Ìlara gan wà nínú nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Kẹ́ni má ní ẹ̀yin ọ̀rẹ́ òfò, ẹ̀yin ọ̀rẹ́ òfò, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣèbí ẹ lọ sí kóòtù, ṣèbí Dàmọ́lá ti ní òun guilty. Nǹkan tí ò fi guilty yẹn, á lọ sọ ní kóòtù nígbà tẹ́ bá dé kóòtù, á lọ sọ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ni Mohbad ṣe fún yín? Ọmọ ọlọ́mọ tó jíjíjẹ ayé ẹ̀ pẹ̀lú gbogbo struggle tó ti struggle nílé ayé ẹ̀ pé kó o jẹ́yàn. Ó wá dìgbà tọmọ yìí jẹ́yàn tán, ó wá ní ó kú bí tó máa gbé gbà. Kí ló dé? Kí ló dé? Àfi kẹ́ ẹ pa, àfìgbà tẹ́ ẹ pa ọmọ yìí dànù, àfìgbà tẹ́ ẹ pa, tẹ́ ẹ waste life ẹ̀, tẹ́ jẹ́ kó wúlò fún bàbá ẹ̀, tẹ́ jẹ́ kó wúlò fún bàbá ẹ̀, torí bàbá ẹ̀ nìkan ni mo mọ̀ lábíyámọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Ó tún kú tán, ẹ tún ní kò ní rí justice. Kí nìkan tó ṣẹlẹ̀? Ẹ́ kí nìkan tó ṣẹlẹ̀? Ẹ̀yin ìjọba wa, ẹ ṣàánú wa lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jẹ́ kọ́mọ ẹ rí justice. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó rí ìdájọ́ òdodo. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Ẹ̀bẹ̀ là ń bòṣìkà kó jẹ́ alẹ́ rẹ̀ náà lọ. A máa máa bẹ̀ yín náà ni. Torí pé tẹ bá fẹ́ ṣiṣẹ́ yín, ẹ ti ṣe látọjọ́ ọjọ́ ẹ̀. Ọ̀rọ̀ yìí ò take yín for like 3 months. Kò take yín ju 3 months lọ ká máa fi rí justice fọmọ yìí. Òun ló ti lọ sí 1 year 6 months. Kí ló dé ní Nàìjíríà wa? Kí ló ṣẹlẹ̀? Ṣé tẹ́rù bàbá wa ni? A lè rìn lálẹ́, a lè rìn láàárọ̀, a lè rìn lọ́sàn-án. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ ṣàánú wa, ẹ jẹ́ ká rí justice yìí gbà. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ gba justice fún Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní justice. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin ọlọ́pàá wa, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ọmọ yìí ò gbọdọ̀ kú gbé. Ọmọ yìí ò gbọdọ̀ kú gbé. Ẹ ṣàánú wa. Ìka ò dọ́gba, gbogbo wa ò lè rí bákan, a lè lówó bákan náà. Ṣé torí pé bàbá ọmọ yìí ò ti lówó? Ṣé torí pé kò ti lówó, kò ti jẹ́yàn pàtàkì lórílẹ̀‐èdè? Wọ́n pa ológo ọmọ Nàìjíríà. Jẹ́ pé ibi tí Mohbad bá dé, all over, wọ́n ní Nàìjíríà ló ti wá. Ṣé yẹn kò tó wúrí fún yín? Ṣé yẹn kò tó wúrí fún yín? Ọmọ yìí wá kú, wọ́n dá lóró, ikú oró, wọ́n ti pálápàá sáyé kó tó di pé ó kú. Ọmọ yìí tún wá kú tán sínú ilé. A dẹ̀ wọ́n béèrè fún justice látọjọ́ ọjọ́ yìí. Ẹ rí justice fún wa, ẹ ṣàánú wa, ẹ jẹ́ kọ́mọ yìí rí justice. Ẹ jẹ́ kó rí justice, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ jẹ́ kó rí justice. Ìyábọ̀dé, ìwọ náà ò dẹ̀ bọ́ta kó béèrè ikú tó pọ̀ ọmọ ẹ. O ò dẹ̀ support àwọn tó wá justice fún ọmọ ẹ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Ah, Ìyábọ̀dé yìí kò dáa báyìí. Ìwọ tó dẹ̀jẹ̀, o ò ro ìgbà tó gbé oyún Mohbad láti 1 month títí di ọdún oṣù 9 títí tó fi bí, tó fi wò fọ́dún 3. Ẹ́ kí ló dé tó dẹ̀ jẹ́ kán pẹ̀ lábíàgbà tó ń jẹ́, tó wọ́n náà dẹ̀ tó dẹ̀ ń hùwà bí àgbà, tó ń hùwà àjẹ́? Àjẹ́bìnrin ló máa ń ṣe bó ṣe ń ṣe yìí. Olórí burúkú, o ti gbàbẹ̀ tẹ́lẹ̀, o ti gbàbẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti fún ẹ ní, wọ́n ti fún ẹ ní, wọ́n ti fowó ra ẹ̀mí ọmọ ẹ lọ́wọ́ ẹ. Wọ́n fowó ọmọ ẹ, wọ́n fi owó ra ẹ̀mí ọmọ ẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ni Mohbad ṣe fún ẹ? Kí ni Mohbad ṣe fún ẹ? Wọ́n náà ọmọ èèyàn ò lè burú títí títí tí kéèyàn lè fẹ́ kó pàjẹ́. Kí ló dé tó lé Mohbad fẹ́ kó pàjẹ́? Mo fẹ́ lè sọ pé wọ́n ló pa Mohbad. Torí ńgbà tó wọnú ayé ẹ̀, òun ni gbogbo rádaràda yìí ń ṣẹlẹ̀ sí. Kó ti mọ̀ kó má ti gbà ẹ́. Kó ti mọ̀ kó má ti gbà ẹ́ wọnú ayé ẹ̀, bóyá ayé ò ní rí báyìí. Wọ́n tún ní kó mú, wọ́n tún rí vision sí yín wípé kó mú aṣọ Mohbad wá.
Thank you.
O ò mú aṣọ yẹn lọ.
Nígbà
Rá?
Not you.
O ò mú aṣọ yẹn lọ. Ǹjẹ́ ká ní kó ti mú aṣọ yẹn lọ, kó ti kẹ́ ti jọ sáré, kẹ́ ti gbárùkù tọmọ yìí, bóyá kò ní kúkú oró tó kú yìí. Ẹ wá pawọ́pọ̀ lé Mohbad lórí, ẹ pawọ́pọ̀ lé lórí, ẹ pa ọmọ ọlọ́mọ dànù, ẹ pàdánù títí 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 títí. A tún wá jáde pé àwa justice fọmọ yìí. Àwa gan tá jẹ́ nínú owó, a lè sun, a lè wo.
Gbogbo àwọn tó wà ní tó mọ̀ nípa ikú Mohbad, gbogbo ẹni, gbogbo wọn ni ìyá Mohbad ń bá ṣe. Ìyá Mohbad ń bá ṣe. Tó bá réyàn tó dìde léni pé à òun fẹ́ sọ nǹkan báyìí, wọ́n á tún lọ block bẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣàánú wa. Ẹ jẹ́ káwa náà lọ sinmi. Nǹkan pọ̀ táwa náà ní, táwa náà fẹ́ ṣe. Àwa náà lẹ́bi alára. Kí ló dé? Ẹ ìyá Mohbad, tá bá yí ẹ síbí, wàá máa yí wa sọ́hùn. Tá bá yí ẹ síbí, a máa yí ẹ sọ́hùn. Kí ló dé? Wọ́n tún dáwó fún ẹ pé bí àtòrí owó ni, pé kò tiẹ̀ lè jẹ́ kárí justice fọmọ yìí. Ó gbowó, ó fi lánu, ó fi lánu, ó ṣèdí wéréké kiri yóò fò. Ìyá Naomi nìyẹn. Wọ́n sọ pé wọ́n pa ọmọ ẹ̀ o, wọ́n sọ pé wọ́n fẹ́ pa ọmọ ẹ̀. Ẹ wo bí ìyá yẹn ṣe jáde tó bẹ̀rẹ̀ sí ní pariwo fún gbogbo ọmọ aráyé pé ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ sóko lórí ọmọ. Ibẹ̀ nìwọ ìyá Mohbad sọ pé ọmọ ẹ̀ ò ní rí justice. Kí ló dé? Kí ni Mohbad ṣe fún ẹ? Kí ni Mohbad ṣe fún ẹ? Yóò fò ìyá ìyá, kí ló ṣe fún ẹ? Ìwọ Wùmí olórí burúkú, ẹ rarun lọ́wọ́ Wùmí kẹ́ pa sún ayé. Ẹ rarun lọ́wọ́ Wùmí kọ́rùn wọ̀ yín pa. Olórí burúkú, ọmọ òfò, ó gbé mọ́ńkele dání. Oní Mohbad ló ní. Ó jẹ́ lọ gbọ́mọ lọ́mọ fún ọmọ fún ẹni tó lọ́mọ. Ó jẹ́ lọ gbọ́mọ fún ẹni tó lọ́mọ. Ó jẹ́ lọ gbọ́n. Wọ́n ní kó ṣe DNA, ó ní on a convenient time tiẹ̀ ní bàbá ẹ̀ ò lè force ẹ. Wọ́n ní bàbá ọmọ ló lọ́mọ. Mohbad ò sí láyé mọ́, ṣùgbọ́n bàbá ẹ̀ lè fight fún nǹkan tó yẹ kí Mohbad kó fight fún. Ṣèbọ̀rọ̀ DNA yìí náà ló dìjà yín? Àbọ̀rọ̀ DNA yìí kọ́ ló dìjà yín kó tó di pé ẹ lu Mohbad pa? Àbọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ DNA yìí kọ́ ló dìjà yín? Ẹ́ kí ló dé? Ìyá ẹ̀ náà ti sọ̀rọ̀ ńgbà kan. Ìyá ẹ̀ Wùmí, ó ti sọ̀rọ̀ ńgbà kan. Ó ní lóòótọ́ ó lè kò ṣe Mohbad ló lọ́mọ, ó ní but Mohbad ti adopt ẹ̀. Níbo ni gbogbo ọ̀rọ̀ yẹn wà? Tó bá jẹ́ Mohbad ló lọ́mọ, ṣé yẹ kó máa wọ ètò tó lè? Ìwọ kan náà ló wà níbì kan tó ń jayé kiri. Ó ní ọkọ, ó ní husband of your youth ni Mohbad. Ọmọ yìí kú. Ìwọ tó yẹ kó máa pariwo, tó yẹ pé gbogbo ibi tó bá ti ń wá justice fọ́kọ ẹ ló yẹ kó wà fún àlè ẹ, torí Mohbad ò ṣọkọ ẹ. Gbogbo ibi tó bá ti wá justice fún ọ, fún àlè ẹ, gbogbo ibẹ̀ ló yẹ kó máa sá sí pé àmọ́ fẹ́ mọ ikú tó pa ọmọ mi, tó bá ṣe tó pa àlè ẹ, tó bá ṣe pé wọ́n ló pa. Gbogbo ibi tó bá ti wá justice fọmọ yìí ló máa lọ máa block. Ẹ kóra yín jọ, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin apọkọjáyé, pé ẹ máa pasán ayé ni tẹ́ẹ̀ní jèrè ọmọ. Ìwọ gan, ìwọ náà ti mọ̀ pé ò lè jèrè Liam tó wà lọ́wọ́ ẹ̀. O ò lè jèrè ẹ̀, tó bá pé ó máa jèrè ẹ̀ ni, o ò ní ṣe gbogbo nǹkan tó ṣe fún Mohbad. Ṣùgbọ́n ọkùnrin nìwọ náà bí, àbọ̀kùnrin kan ló bí. Wọ́n wá wí tó wá bẹ̀rẹ̀ sí ní bully bàbá Mohbad káàkiri. Bàbá Mohbad di gbàkúlẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹni tó sọ ẹ́ di nǹkan tó jẹ́ lénìí. Mohbad tó sọ ẹ́ di nǹkan tó jẹ́ lénìí, tó sọ ẹ́ di èèyàn. Wá ní okùnbi tí bàbá ẹ̀ fẹ́ gbé gbà ẹ́ pa ọmọ ẹ tó fẹ́ pa bàbá. Kí ló dé? Mohbad náà ti sọ, ó ní tó bá pa òun, ò lè pa gbogbo ẹbí òun. Òótọ́ ló sọ, o ò lè pa gbogbo ẹbí ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó yọ ọ̀dájú ọmọ, tó yọ ọ̀dájú ọmọ at the age of 24 years? Ìwọ ọmọ 24 years tó ti wúrú wà báyìí, tó ti nírú àti báyìí, tó bá tó irú ìyá ẹ, èèyàn pípa ò ní jọ ẹ́ lójú. Kódà gan èèyàn ló máa fi ṣe ẹran nínú ọbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé látọjọ́ ọjọ́ yìí? Láti September 11, àbí kí ni date tí Mohbad kú, títí dé ní
Dúró tẹ̀ join wa ṣẹ́wà.
Títí dé ní ẹ́ tá dẹ̀ táǹkì tá ń sàtẹ́lẹ̀ ẹ̀mẹ́ tó kú. Ah, in fact, ìwọ náà o wàláì, ṣé o ti ẹ̀ rí títí ẹ kékeré ni? Ṣé orí ìyá Mohbad? Ìyá Mohbad, wàláì, ẹ jìyà láyé, ẹ jìyà lọ́run. Ẹ jìyà láyé, ẹ jìyà lọ́run. Ẹ jìyà láyé, ẹ wó mi lójú. Ṣèbí torí pé Mohbad ò tí wọlẹ̀ ni. Ìgbà tí Mohbad bá wọlẹ̀ lẹ máa mọ nǹkan tó jábọ́ lára yín. Ṣèbí torí pé Mohbad ò tí wọlẹ̀ lẹ ṣe ń rí ₦1 tẹ́ ẹ̀ rí ₦2. Ẹ jẹ́ kọ́mọ ẹ wọlẹ̀. Ìgbà ẹ lẹ máa mọ̀ pé yes, ayé pé gba. Ayé pé gba. Nígbà tí Mohbad bá wọlẹ̀ lẹ máa mọ̀ pé ayé pé gba tẹ́ ẹ̀ rí yàn kankan. Ṣèbọ́ ṣì ń fún yín 50,000, tó ṣì ń fún yín 20,000, tó ṣì ń dáwó fún yín. Ìgbà tí Mohbad bá wọlẹ̀ tẹ́ ẹ̀ rí yàn fún yín ní kankan mọ́, ìgbà ẹ lẹ máa mọ̀ pé ah, ẹ ti ṣe dójú ẹ̀, ẹ ti ṣe dójú ẹ̀. Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin ẹbí òfò, ẹbí ìrankíran, ẹbí ìyà, ẹbí àdánù. Ọlọ́run má jẹ́ ká ṣe bí wọ̀. Ah, in fact, Mohbad gan máa gé kajẹ lọ́nà ọ̀run ibi tó wà ní pé ah, òun ṣìyà, òun ṣe ọlọ́kọ̀ tó wà wá sáyé, òun ṣìyàn, ó ṣìyà yàn, ó ṣìyà yàn. Ah, in fact, ojú gbà mí tì fún yín, Abọ́sẹ̀dé alámàlà. Ojú gbà mí tì fún yín, ojú gbà mí tì.
Nígbà tí Mohbad bá wọlé, ìgbà yẹn lójú yín máa já. Ojú yín máa já, yín yóò fò, ìyá àdánù, ìyá olórí burúkú. Ẹ́ à ń wá justice, gbogbo èèyàn ò lè sùn, wọn ò lè wo. Ìwọ ní àní rí oníṣèbí. Wọ́n wá wí tán nínú conference ní ẹ, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè. Èpè tí ò dénú ẹ tó ń ṣẹ́. Orí elépè lè pé lọ, ìwọ náà lè pé máa jà. Ìwọ lè pé máa jà. Ìwọ, èpè òun náà ti ń jà ẹ́, ṣé ìwọ gan nísinmi ni? Mo tiẹ̀ fẹ́ béèrè pé báwo lẹ ṣe ń sùn, báwo lẹ ṣe ń jí? Ṣé ẹ ní conscience ṣá? Báwo lẹ ṣe ń sùn, tẹ ṣe ń jí? Ọmọ tó bí, ọmọ tó bí ó wà ní mọ́ọ̀gì níbi tán tẹ́lẹ̀ sí. Ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí, ó dẹ̀ ń jẹun. Ó dẹ̀ ń jẹun, ó ń múra, ó ń ṣèdí wéréké wéréké kiri. Ẹ́ ìyí Ṣadé náà, tẹnu ẹ fẹ́ bí gbá pitó, tẹnu ẹ ṣe fẹ̀ tó náà ló ṣe máa wá sórí social media tó máa máa pariwo olórí burúkú, irú ìborùn, irú ìyá lọmọ, irú ẹ̀gbọ́n lábúrò, ẹ̀yin ẹbí òfò, ẹbí ìyà. Ah, in fact, Mohbad gan regret lọ́nà ọ̀run tó ṣe òun ṣe bí yà, ó ṣe bí yà lóòótọ́. Ṣé bàbá yìí nìkan ló bí Mohbad ni? Ṣé bàbá yìí nìkan ló bí Mohbad ni? Bàbá yìí ò lè sùn, kò lè wo, ọkàn akin náà ṣe. Ọkàn akin, ńbo ni Abọ́sẹ̀dé Alámàlà wà nígbà tí Mohbad ń kan kóló, tó ń kan kóló kiri, tó ń kan kóló kiri pé káwọn lè jẹ, káwọn lè mu? Ọmọ yẹn struggle títí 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 tí ó débi tó délé ni. Ìwọ ìyá wa wí tán ní conference, ó ní ó kọrin bú ẹ, ó kọrin bú ẹ, ó kọrin 10 years àná sí mọ́mí, yóò fò tánà bá fi kọrin bí ò ṣẹ̀yìn. Ẹ tún láyà láyà, ẹ tún wá ń sọ pé Mohbad fi yín kọrin. Ìyá òfò, ìyá àyà. Ẹ tún láyà láyà, ó tún ní Mohbad fi ẹ́ kọrin, kò ṣe ní má fi ẹ́ kọrin.
Deborah.
Ìgbà téèyàn ní.
Ó dọ̀nà tó yọ̀ sí. Deborah, jọ, ṣó lè bá a ṣe prayer díẹ̀ fún àwọn people yìí? Láti dúpẹ́ tójú ò tó lóun ò bójú wa jẹ́.
Ah, in fact, mo tiẹ̀ ti Mo ti ń ṣe already.
Mo ti ń ṣe kí ni?
Mo ti ń ṣe already.
Alright.
Bàbá, lórúkọ Jésù, ọmọ lórúkọ Jésù, ẹ̀mọ́ lórúkọ Jésù. A dúpẹ́, àyìn a sì yín, a gbé yín ga nítorí pé ẹ kò jẹ́ kí ìmọ̀ ọ̀tá ó ṣẹ lórí ayé àwọn Mr. Onílé. Nítorí pé ọ̀tá gbìmọ̀, ẹ ti kọ́ ní ẹni kí kóra wọn jọ, ẹni wọn ò kóra wọn jọ pọ̀, ẹni kì í ṣe láti ọ̀dọ̀ ẹ̀yin Ọlọ́run wá, ẹni wọn ó gbìmọ̀ pọ̀, ẹ lé ò sì sọ ìmọ̀ wọn di asán. Ayérayé, a dúpẹ́, a yìn yín, a sìn yín, a gbé yín ga nítorí pé ẹ sọ ìmọ̀ ọ̀tá di asán, ẹ sọ ìmọ̀ èṣù di òfo. Ẹ kò jẹ́ kí ìmọ̀ ọ̀tá ó ṣẹ lórí ayé àwọn èèyàn wa. Ayérayé, a sọ wípé ẹ ṣé, Ọlọ́run mọ́ ẹ gba ọpẹ́ wa.
Ṣé ẹ̀ ń gbọ́ eléyìí sí?
Nítorí pé ọ̀tá fẹ́ ká sunkún, ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run ò jẹ́, ẹ̀yin Ọlọ́run ò gbà. Ẹ kò jẹ́ kí èròǹgbà ọ̀tá, ẹ kò jẹ́ kó ṣẹ lé wa lórí. Ẹ kò jẹ́ kí wọ́n kóra jọ pọ̀ bá wa sun ẹkún lórí pílátífọ̀mù yìí. Ẹ kò jẹ́ kí àwọn ọ̀tá ó yọ̀ wá. Ayérayé, a sọ wípé ẹ ṣé, Ọlọ́run mọ́ ẹ gba ọpẹ́ wa. Bí gbogbo irun orí wa jẹ́ kìkì ahọ́n, kò mà tó fún ìyìn tí kò mà tó fún ohun tí ẹ̀yin Ọlọ́run ṣe ní wákàtí àti ọ̀wọ̀ yìí lọ́jọ́ òní. Nítorí pé gẹ́gẹ́ bí arákùnrin náà ṣe sọ pé dírẹ́fà náà gbìyànjú, ṣùgbọ́n a mọ̀ wípé ẹ̀yin ọba àwọn ọba ló gba ọkọ̀ náà wà, kì í ṣe dírẹ́fà náà ló mọ ọkọ̀ ń wà, ṣùgbọ́n ẹ̀yin ọba àwọn ọba ló sọ̀kalẹ̀. A dúpẹ́ nítorí pé ẹ̀yin lọ́ba tó gba ọkọ̀ náà wà láti dójú ti àwọn ọ̀tá. Ayérayé, a sọ wípé ẹ ṣé, Ọlọ́run mọ́ ẹ gba ọpẹ́ wa. Àpáta ayérayé, a sọ wípé ẹ ṣé, Ọlọ́run mọ́ ẹ gba ẹ̀yìn wa. A dúpẹ́, Ọlọ́run ìrìn àjò, a dúpẹ́ nítorí pé ẹ bá wọn rìnrìn àjò náà, ẹ kò fi wọ́n sílẹ̀. Ayérayé, a sọ wípé ẹ ṣé nítorí pé ẹ kò fi wọ́n sílẹ̀ láwọn nìkan. A dúpẹ́ nítorí pé ẹ̀yin lọ́ba tó ń bá wọn lọ, tó bá wọn lọ, ẹ̀ ń bá wọn lọ, ẹ̀ ń bá wọn bọ̀. A dúpẹ́ nítorí pé ẹ kò fi ìgbà kankan fi wọ́n sílẹ̀. A dúpẹ́ nítorí pé ààbò yín ó dájú lórí ayé wọn. Ah, Ọlọ́run mọ́, a sọ wípé ẹ ṣé nítorí pé kò sí ẹ̀dá kan tí wọ́n bá fi ọkọ̀ náà hàn bọ́kọ̀ náà ṣe parẹ́ tí ó máa nígbàgbọ́ wípé, tó máa lérò wípé èèyàn kankan máa ṣẹ́kù nínú ọkọ̀ náà. Ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé ẹ kò jẹ́ kí ẹ̀mí ó sọnù. Ọlọ́run mọ́, a sọ wípé ẹ ṣé, ẹ gba ọpẹ́ wa. Ayérayé, a sọ wípé ẹ ṣé. A kò ní ohun tí a fẹ́ béèrè, ṣùgbọ́n ká ṣáà máa dúpẹ́ ni, ká ṣáà máa yìn ọ́ ni, ká ṣáà máa dúpẹ́ ni. Ayérayé, a sọ wípé ẹ ṣé o. Ọlọ́run mọ́, a sọ wípé ẹ ṣé nítorí pé ìpinnu ọ̀tá ni pé ká sunkún, ìpinnu ọ̀tá ni pé ká ṣọ̀fọ̀, ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé ẹ sọ ìmọ̀ wọn di asán.
Nítorí pé ẹni wọ́n máa sá níwájú wa ní ọ̀nà kan ẹnu, ṣùgbọ́n wọn ò ṣubú níwájú wa lọ́nà méje. Ẹ̀mí mímọ́, a ṣé o, nítorí pé ẹ jẹ́ kí wọ́n pa òfo. Ọlọ́run mọ́, ẹ ṣé nítorí pé ẹ jẹ́ kéṣù pòfo.